Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin èèyàn mi. Mo kí yín nílé, mo kí yín lóko, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ ohùn mi. Mo mọ̀ pé nísìnyí ẹ ti gbóhùn yìí lẹ́ẹ̀kan sẹ́ẹ̀mejì. Èmi náà tún ní o. Èmi ìbátan ọmọ Yorùbá gidi. Èmi ni ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Èmi ni ìbátan yín, èmi làbúrò yín, èmi lẹ̀gbọ́n yín. Mo kí yín, mo yìn yín. Láàárọ̀ yìí, ominú kan mí fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ìlú tá a pè ní Nàìjíríà yẹn, tí àwọn ọmọ Yorùbá tàdẹ̀ pọ̀ ń bẹ̀ yanturu. Inú ń kan mí nítorí pé àwọn ìròyìn, mi ò sí ní Nàìjíríà o, mi ò sí ní Nàìjíríà ń sìn. Ó ti lé ní 26 years tí mo ti padà síbí báyìí. Ohun tó dẹ̀ jẹ́ ká padà síbí báyìí náà ni pé wàá ṣiṣẹ́, kò ní sí promotion. Àwọn ọ̀gá máa fẹ́ nà kó sí ẹ, eléyìí máa fẹ́ dà ẹ́ láàmú. Ìgbà tó sú mi pẹ̀lú masters degree ni mo decide pé á better kí n padà. Mo dẹ̀ padà wá, mo wá ṣe doctorate degree mi. Mo ń ṣiṣẹ́, èèyàn kankan ò disturb mi, ọ̀gá kankan ò ní kóun bá mi sùn kóun tó fún mi ní promotion. Mo ń yìn fandafanda, èèyàn kankan ò gbé mi, èèyàn kankan ò rape mi. Mo lọ inú ilé mi, mo ró mi, mo rí ná. Mo ń lo mọ́tò kan fọ́dún 8, mo kàn ń repo àtomi sí ni, kò sí wàhálà títí da. Àwọn tó wà nílùú yẹn, kì í ṣe pé wọ́n lórí méjì, wọ́n lọ́wọ́ mú mọ́ àtàyà funfun ni. Bá tiẹ̀ ṣe ń sọ pé bí ìlú òyìnbó ṣe bó ṣe hard tó, a ṣì ń rọ́wọ́ mú. Àwọn ọmọ tó fẹ́ lọ́lẹ̀wé ń lọ́lẹ̀wé, wọ́n ń pass flawlessly. Èmi gan-an tó kù díẹ̀ káàtó fún mi yìí, mo ń ṣe ntọ́lọ́run rán mi. Mo lọ́lẹ̀wé, mo jáde, kò sí wàhálà. Iléèwé ọdún 3 òde ọdún 8 mọ́ mi lórí. Ẹ̀yin èèyàn wa tẹ jẹ́ ọmọ Yorùbá, tẹ ṣe ń sọ pé Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, ẹ jókòó kẹ́ rò ó, ẹ jókòó kẹ́ rò kíní yìí. Bí ìlú yìí ṣe ń lọ, bí Nàìjíríà ṣe ń lọ, a lè jókòó pẹ̀lú àwọn Fúlàní tó ń pa wá, àwọn agúdújẹrá tó jẹ́ àwọn ọmọ tiwa, àwọn ọmọ ìlú wa tiwa gan, politicians wa ní olówó ní ọlọ́lá ni, tó ń pa pínrín jẹ nítorí pé wọ́n ti pàdé àpò pọ̀. Ẹ̀rù Fúlàní ń bà wọ́n, wọn lè sọ̀rọ̀. Ṣùgbọ́n tá a bá délé ilé wa, ilé wa tá a jẹ́ àwa là ń ṣe lórí wa. Ọmọ Yorùbá ló wà ní port wa, ló wà ní airport wa, ló wà ní gbogbo bí. Tá a bá ṣẹ́ra wa, á kọjú ìjà síra wa, á bára wa jà, á parí ẹ̀. Fúlàní ò bá yín jà kó parí ẹ̀, ó ń pa wá ní lẹ́yọ kọ̀ọ̀kan, ní méjì méjì. Wọ́n ti gbé Fúlàní, wọ́n ti mú nínú oko tó ń fi màálùú jẹ koríko, tí ọmọ Fúlàní sọ fún wọn pé òun máa pa Yorùbá pátápátá ni, òun máa pa yín pátápátá ni. A tún máa rán yín sí ọba. Ọba ní ẹ lọ sọ fún àwọn ọba yín, àwa ti kówó fún wọn. Ìyẹn ni pé Fúlàní ń sanwó ẹ̀mí wa fún àwọn ọba. Àwọn ọba wa gangan ló ń pa wá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi. Ẹ ní ẹjọ́ obìnrin yìí pọ̀. Mi ò sí ní Nàìjíríà, ṣùgbọ́n mi ò lè jẹ́ kó máa pa àwọn èèyàn mi. Mo lẹ́bí, mo lẹ́gbọ̀n, mo ní granny, mo ní niece, mo ní aunty, mo l'uncle, mo ní gbogbo ẹ̀ ní Nàìjíríà. Tẹ́mi bá tiẹ̀ wá bí báyìí, kì í ṣe pé ilé òun mi wà. Mo ti sọ times without number that I have been going through serious medical issues in the last 24 years. Gbogbo rí ẹ̀ ń rójú mi, mò ń kun powder, mò ń kun lipstick. Àánú Ọlọ́run ló gbé mi dúró, àti pé mo rí medical facility tó fi ràn mí lọ́wọ́. Mi ì lè wá Nàìjíríà kí n wà láyé by now, kí n ṣe ti ẹnu. Tí n bá dẹ̀ wà láyé, ìdùbúlẹ̀ àìsàn lọ́tà mi máa wà. Ṣùgbọ́n mo wà nílùú tó káràmásìkì. Bọ́n ṣe ń fún mi lóògùn lọ́fẹ̀ẹ́ ló ń fún mi lówó tí máa ná on a monthly basis, tí mi ò dẹ̀ tiẹ̀ ní wàhálà wọn, máa jí máa bá nínú account ni. Kí ló jẹ́? Torí pé orílẹ̀-èdè tá a wà tó ń forí wa sọlẹ̀ sí, wọ́n fẹ́ máa ṣe wá bí ẹrú nílùú wa. Àwọn tí wọn ò bá wa tọ́ tá a mọ̀ wọ́n rí, àwọn àjòjì àjòjì ní Fúlàní. Lóòótọ́ wọn láwọn conquer North, ṣọ́tún conquer wa Yorùbá náà ni, tí gbogbo wa wá ń ṣe bíi mugun, bíi mùmú, bíi amukun mẹ́kọ àtàwọn olówó wa tí.
Tí gbogbo yín pa pínrín jẹ́, wọ́n lọ ti fẹ́ nǹkan sínú afẹ́fẹ́. Fúlàní ti fẹ́ nǹkan sínú afẹ́fẹ́ àtàwọn ìka ènìyàn tó yẹ pé gbogbo yín yẹn kàn máa ṣe bí mùmú káàkiri ní ẹ̀ nílé rorí, ẹ̀ nílé jà, ẹ̀ nílé sọ̀rọ̀. Nǹkan tí Fúlàní ṣe ń ṣe, nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n ti spiritually, wọ́n ti bondage yín. Ibi táwọn Fọlọ́nṣọ́ Alákìjà wà, billionaire tí wọ́n ò lè sọ̀rọ̀ látijọ́ tí wọ́n ti ń pa àwọn ọmọ Yorùbá. Ibi tí àwọn Ọ̀tẹ́dọ́lá wà tó ń pera wọn ní billionaire, àwọn ọmọ Fúlàní tí wọ́n lè fìgò kọ orúkọ wọn, wọ́n ń gbé ìbọn sí wa lórí, and then capitulate. Àwọn ló ń decide pé kẹ má fi Nnamdi Kanu sílẹ̀, ẹ lè filẹ̀. Àwọn ló ń decide pé kẹ fa Ìgbòho láwọn lọ́wọ́. Ọlọ́run ò fún yín ṣe ni. Kí ló jẹ́ tẹ̀yìn ọmọ Yorùbá yìí ń gbàbọ̀dẹ̀ fún wa? Ìjẹta ní ìjẹta nílùú Ìlọrin làwọn ọmọ Ìgbómìnà jáde ní, mi ò mọ bí tó state tó ń pe náà. Arákùnrin yìí náà ló ń gba àwọn ọmọ Yorùbá lẹ́ ń bẹ́ o, táwọn Fúlàní bá ń yọ wọ́n lẹ́nu. Arákùnrin yìí, àwọn ọba wa, àwọn ọba tó wà ń bẹ̀ àti baálẹ̀, wọ́n dẹ̀ pàdé àpòpọ̀, wọ́n tú àṣírí ọmọkùnrin yìí fún Fúlàní. Ọmọkùnrin náà ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Níjọ́ tó máa ṣe ìkómọ ọmọ ẹ̀, ìjọ náà ni àwọn Fúlàní wọnú igbó lọ́ba tán lọ pa síbẹ̀. Fúlàní kọ́ ló pa o, àwọn ọba wa àti baálẹ̀ wa lọ́n Fúlàní lọ́n fún Fúlàní secret mánu yìí, Achilles heels ẹ̀, pé báyìí ni kàṣà, báyìí ni kèsè, báyìí ni tẹ bá ṣe báyìí ẹ lè mú malẹ̀. Wọ́n mú balẹ̀ o. Wọ́n ti pa ọmọkùnrin yìí o. Wọ́n ti pa ọmọkùnrin yìí tó ń gba àwọn ọmọ Yorùbá lẹ̀, wọ́n ti pa o. Àwọn baálẹ̀ àti ọba, àwọn baálẹ̀ àti ọba àgbègbè yìí ló sọ fún àwọn Fúlàní bọ́n ṣe máa rí ọmọkùnrin yìí pa. Nígbà tó wá pa, táwọn Fúlàní gan sọ pé òun ló ń da àwọn láàmú torí pé kò jẹ́ kán ráyè fi màálù wọn máa lọ jẹ oko. Wọ́n ti pa ọmọkùnrin yìí. Àwọn baálẹ̀ wa tó ń fún ní 3 million, ìyẹn pé ẹ̀mí àwọn ọmọ Yorùbá, 3 million ló wọ́ ti sáwọn ọba wa. Ẹ̀mí àwọn ọmọ Yorùbá, 3 million ló wọ́ ti sí àwọn ọba. Àwọn ọba olórí burúkú máa ṣàǹfààní èpè màlẹ́ yìí. 3 million ní Fúlàní ń fún wọn tó fi ń gbé wa pa one by one. Adẹ̀dákẹ́. Ah, ẹ̀yin olówó Nàìjíríà, ẹ̀dẹ̀dákẹ́ tẹ́ jẹ́ Yorùbá. Wọ́n dẹ̀ ń pojú lówó ọmọ yín, wọ́n ń pa àwọn ọ̀bátọ́ yín, ẹ̀dẹ̀dákẹ́ nítorí pé ẹ bẹ̀rù Fúlàní. Ah, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Lóòótọ́, àwọn èèyàn sọ pé kí n má sọ̀rọ̀ òdì sí yín, ṣùgbọ́n kò sí tó yẹ yín ju pé ẹ rí máa rí ìbínú Ọlọ́run lọ. Ẹ ní láti rí ìbínú Ọlọ́run fún nǹkan tẹ́ ń ṣe fún wa lórí ilẹ̀ baba ńlá baba wa. Ẹ ń jẹ́ kí Fúlàní máa pa wá anyhow anyhow. Àwọn tó gbé 80 billion, Yahaya Bello gbé 80 billion, DSS ò lè mú, ọlọ́pàá ò lè mú, EFCC ò lè mú. Èèyàn kan ó gbé 80 billion. Tó máa fi 80 billion, tó máa fi handle project ní Kogi, Kogi á better ju Dubai lọ. Ẹ̀ẹ́dúgbé 800 and something million, ìyẹn náà gbé tiẹ̀ ó lọ, kò sí nǹkan kan tẹ̀lé ṣe sí. Àwọn tó wá fẹ́ máa gbà wàhálà, Ìgbòho tí ò kàwé, tí ò ní nǹkan kan, ṣùgbọ́n tó lóun nífẹ̀ẹ́ àwọn ọmọ èèyàn òun, ẹ lè sẹ́yìn odi. Ẹni kí ni ẹ ti jẹ? Ẹ̀yin ọba yìí ni àtẹ̀yìn governors yìí, ẹ̀yin lẹ́ ń dìtẹ̀ mọ́ wa, ẹ̀yin lẹ́ ń gbàbọ̀dẹ̀ fún wa. Ẹ wá ní kó fẹ́ tutù gbẹ́mu fún yín, kó lè tutù gbẹ́mu fún yín. Ìka ènìyàn níyín. Ó bẹ̀rẹ̀ lórí Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé, ìwọ kọ́kọ́ wọ́n ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ní àwọn tó wà ní gọ̀ǹgọ̀ kọ́ máa pa, máa fẹ́ pa wá, kọ́ pa wá. Tí Ìgbòho dẹ̀ jáde tó sọ pé kò ṣe kó rí bẹ́ẹ̀, tó ní kí mo ní Ìgbòho ti wá tí ò lókun lọ́rùn. Àdúrà mi, even though mi ò gbàdúrà ẹ̀ fún ẹ, ni pé kí àwọn Fúlàní kò ṣe é ní ọṣọ́, kò ṣe é ní ọṣẹ́, bẹ́yà orí à pé bí orí à jí, ipe orí àpèrè tó wà yẹn, orí àpèrè Yorùbá ni, kò ń ṣe orí àpèrè Fúlàní. Òun side along pẹ̀lú Fúlàní, ọmọ àlè ní ẹ, Ṣèyí Mákindé. Àti gbogbo ẹ̀yin náà, Adeleke yìí náà, ìwọ náà ń gbé nǹkan tó jẹ́ ti ọmọ Yorùbá, Ò ń gbélé ọmọ Ìgbò lọ́wọ́ torí pé Ìgbò nìyẹ́ ẹ. Ṣé Yorùbá kọ́ ni bàbá ẹ ni? Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run o. Ẹ gbọ́ ohun tí mo sọ fún yín. Gbogbo yín tẹ̀ ń tà wá, tẹ̀ ń ṣe ẹ̀mí wa légbodò, Ọlọ́run tẹ̀ ti sọ, ó ti pàṣẹ, ó ní mi máa kú kú òjijì nù yín. Gbogbo ẹ̀yin tẹ̀ dè wá mọ́lẹ̀, tẹ̀ sọ wá di àgbàdo kí Fúlàní ayẹ́nà kó máa mú wa jẹ ní kọ̀ọ̀kan, ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ máa rí ìgbàdí Ọlọ́run. Ikú máa wọlé tó ẹ̀yin náà wọlé o. Àrùn máa wọlé tó yín, máa dé yín mọ́lẹ̀ o. Ìmí inú yín máa ya wèrè o. Bí Ọlọ́run ṣe sọ nìyẹn, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, kò ní yí padà. Bàbá Tinubu, ẹ̀yin gan máa mọ̀ ń pa ẹ̀ o, ẹ mọ̀ ń pa ẹ̀. Tí ẹ bá papọ̀ ní jẹtẹlé, kò sí ìtókàn yín. Yes, kò sí ìtókàn yín, ṣùgbọ́n nígbà tí ìdájọ́ Ọlọ́run bá dé tó wọnú ilé yín, Ọlọ́run ń pàrokò fún yín pé òun ti pín Nàìjíríà. Ẹ̀kọ́ náà ẹni títí lẹ máa ṣe ẹ̀ka gidi bá orí bíi máṣíìnì Ìbò. Ẹlẹ́ẹ̀ní gbọ́, ẹlẹ́ẹ̀ní gbà. Ọlọ́run kò ní fi yín lọ́rùn lẹ̀, kò ní fún yín lálàáfíà. Ẹ ń lọ sí ìlú òyìnbó, lọ sí lọ rí lọ sí hospital bẹ́ẹ̀ dẹ̀ ń lọ ṣe whatever tẹ́ fẹ́ níbẹ̀ ni. Ṣùgbọ́n nínú orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kọ́ hospital síbẹ̀ fún àwọn ọmọ Nàìjíríà, fún àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin wá ń lọ sí, ẹ̀ ń lọ sí London, ẹ̀ ń wé sí ògùdù owó méje, ẹ̀ ń lọ fi gba ìsàn. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín lẹ́nìí. Tí ilẹ̀ bá ń bínú sí yàn, ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bínú sí yín, bàbá Tinubu. The sun will smite you by day and the moon by night. Ẹ ń ṣe ẹ̀mí àwa légbodò, èyí fẹ́ ní àlàáfíà, irọ́ lẹ pa. Ìka kan tẹ̀nà sí wa, bàbá Tinubu, mẹ́sàn-án tó kù tí yín ló máa jẹ́. Àdàbí tí ò bá sí Ọlọ́run ní ọ̀run mọ́, àdàbí tí ó bá jẹ́ pé owó, gbogbo owó tẹ jí tẹ kó, kì í ṣe onílẹ̀ Yorùbá lẹ ti rí ní, Ọlọ́run ò ní dájọ́ fún yín àtàwọn ọmọ yín tí ẹ̀ ń jẹ́ kí àwọn Fúlàní máa pa wá bí ẹni tó ń pa chicken, bí ẹni tó ń pa adìyẹ. Tẹ dákẹ́ pínrín, tẹ sọ̀rọ̀. Àtẹ̀yìn olówó ni o, àtẹ̀yìn ọlọ́lá ni o, àtẹ̀yìn politicians Yorùbá, àtẹ̀yìn tẹ support wọn, ẹ̀yin lackeys, ẹ̀yin ass kissers, ẹ̀yin tẹ pẹ̀lú ní journalist, tẹ́ ń rí nǹkan tó ń ṣe, tẹ́ ń gloss over it, ẹgbà máa ba ẹ̀yin náà o. Mo rí i pé Rufai Oseni ó ń sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé kò dùn mọ́ nínú bàbá bàbá Dr. Abati. I can read your body language. Tí ọmọ yẹn bá ti ń sọ̀rọ̀, ojú ẹ̀ máa korò, ojú ẹ̀ máa korò pa ni, torí kò ọwọ́ ẹ̀ ò mọ́. Dr. Abati, ó lọ́wọ́ mímọ́, ó láyà funfun, ẹ lè gbọ́ tọrọ jáde. Òtítọ́ lójú bàǹtùbàǹtù bíi Michelin tire. Onírọ́ nìwọ náà. Ọmọ Tinubu ni ẹ, askisa Tinubu ni ẹ. Tinubu ló ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n bó ṣe lè wù kó ṣiṣẹ́ fún ní Tinubu tó, ò ní yó. Ẹ kó gbogbo owó yẹn, ẹ ní yó. Tẹ bá yó, ẹ máa ṣú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àdàbí tí kì í bá ṣe pé orí ilẹ̀ Yorùbá land yẹn, ẹ lọ sí Germany kẹ lọ kówó yín wá, ẹ lọ sí France kẹ lọ kówó yẹn wá. Orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti ń jí, ẹ tún wá ń jẹ wá níyà. Gbogbo ìyà tí Ọlọ́run fi jẹ Egypt ló máa dà fún yín. Gbogbo ègún tí Ọlọ́run gbé lé Egypt lórí kó tó sọ wọ́n sínú omi, kó tó sọ Fẹ́rọ̀ sínú omi, gbogbo ẹ̀ lọ́lọ́run máa fi bá yín jà, àfi tẹ́ bá ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ Yorùbá, torí àṣẹ yín. Ẹ lówó, ẹ lọ́lá, àbá yín jiyàn, ẹ tún wá ní kí Fúlàní máa pa wá. Ikú máa wọlé tọ̀ yín náà wá o. Tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Ó máa fi kú òjijì, ó máa fi pàmì inú yín, ó máa gbẹ̀yìn náà sínú ilé tẹ́ máa gbẹ́lẹ́sọ̀ débi Babangida. Babangida ò ní fi ẹsẹ̀ yẹn rìn mọ́. Kó lọ pé the best of orthopedic surgeon, orthopedic surgeon ní àgbáyé, kò ní jáde pẹ̀lú ẹsẹ̀ yẹn mọ́. Àdàbí tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá yẹn kọ́ ni gbogbo wọn ti ní agbára tó ti ń gba owó tó ń gbà. Ẹ ní rí bá ti ṣe o, ẹ̀yin náà ò ní rọ́nà gbégbà. Tẹ fẹ́ sọ wá lórí burúkú kalẹ̀, tẹ fẹ́ máa pa wá, tẹ wá ní ká má sọ̀rọ̀, ẹ máa rí ìbínú Ọlọ́run, ẹ máa rí lódindín lójú dọ́sìnì. Ọlọ́run máa wọlé tọ̀ yín wá, á gbé ikú àti àrùn wá bá yín àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Ìmí máa ya wèrè nínú yín. Ọlọ́run rẹ̀ ti sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ.
Ó ti sọ through Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ó ti sọ through Nasiri Israel, another prophet ní ẹ. Ó tún sọ again through Prophet Máyọ̀wá àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tọ́lọ́run bá sọ̀rọ̀. Bàbá Adébóyè, wọ́n ti ní kẹ́ lọ bá Tinubu kẹ́ sọ̀rọ̀ fún o. Gbogbo regret tẹ́ ẹ ní, èèyàn kan máa sanwó tithe, kan máa sọ gbá, àmọ́ ní kò wá rárá. Tẹ́ bá mọ̀ bẹ́ẹ̀, tẹ́ feel bẹ́ẹ̀ pé ti ṣe mistake, there is what is called retribution. Ẹ lọ ṣe retribution. Owó tẹ́ gbà yẹn, ẹ calculate ẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pín fáwọn ọmọ ọ̀jọ́ yín. Èyí tẹ́ máa fún ní 250,000 máa wà ń bẹ̀, èyí tẹ́ máa fún ní 1 million máa wà ń bẹ̀. Ọ̀lẹ́ẹ̀dín yín tẹ́ bá lè ṣe gbogbo confession orí burúkú tẹ̀ ń ṣe yẹn kò bá Ọlọ́run lọ. Bàbá Adébóyè, ẹ mú 50, tó bá jẹ́ 50 million lẹ́ máa mú, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pín fáwọn ọmọ ọjọ́ tẹ́tí over tax wọn, over burden wọn. Ẹ má kàn wá fún wa ní stupendous nonsensical confession. Kò sí ní tẹ́ bá fi confession yín ṣe. Tẹ́ bá fẹ́ confess, ẹ wọnú ilé yín, kẹ́ kọjú sí àrò ògiri, kẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀, but kẹ́ jáde, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ̀yin náà, kẹta àwọn plane olórí burúkú tẹ́ gbé kalẹ̀ sí hangar, tẹ́ ẹ lè gbé lọ sí Saudi Arabia kẹ́ lọ fi ṣe evangelism, ẹ gbé síta, kẹta dànù, kẹta kẹfẹ kọ́wọ́ ṣe nǹkan ribiribi fún àwọn ọmọ tí yà ń jẹ kẹ tó kú. Torí ẹ fẹ́ ẹ kọ̀, ìjọ kan lè máa kú. Mi ìgbèrò kú fún yín bọ̀ tí ẹ máa kú ìjọ kan, èmi náà máa kú ìjọ kan. Ṣùgbọ́n kẹ tó kú, ẹ jẹ́ ṣe nǹkan dáadáa tí a máa fi ròyìn yín. Bàbá Awólọ́wọ̀ kú, àárín nǹkan ròyìn wọn o. Bàbá Adébóyè, orí àpèrè Ọlọ́run lẹ́wà o. Ẹ yá ṣe nǹkan tí àwọn áńgẹ́lì máa tọwọ́ tẹsẹ̀ gbà yín jọ́ tí ọlọ́jọ́ bá dé. Ọlọ́jọ́ dẹ̀ fẹ́ dé, kò sí ẹni tó mọ̀. Anybody ló lè lọ at any time. Kẹ́ni kankan má fi kú jẹ́ anybody kankan láyà. Gbogbo wa ló máa kú. It's appointed for man to die once, and after that, judgment ni. Ṣùgbọ́n kí a tó gba judgment lọ́run, ilé ayé láti máa jẹ́. Bàbá Adébóyè, tẹ bá fẹ́ kí ìgbẹ̀yìn yín gan da, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tí ó máa mú Ọlọ́run, inú Ọlọ́run dùn sí yín, because right now Ọlọ́run pàrokò fún yín, ó ń rán àwọn èèyàn sí yín. Wọ́n ti rán àwọn èèyàn sí yín nípa bàbá Fádàyọ̀mí, wọ́n tún rán àwọn èèyàn sí yín nísìnyí kẹ́ lọ bá Tinubu. Ẹ̀yin pẹ̀lú ìyàwó Tinubu, ẹ̀ ń ṣe up up tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin lẹ́sọ́ di pásítọ̀. Àwọn tó ń jókòó sórí tíra, tó ń jókòó sórí awọ, tó ń pe babaláwo, tó ń pòrìṣà, ẹ̀ wá lẹ́sọ́ di pásítọ̀. Ìyẹn pásítọ̀, ṣé pásítọ̀ yín nìyẹn tí òun àti ọkọ ẹ̀ tí wọ́n ń pa ogógún ọgbọgbọn ọmọ Yorùbá, tí Fúlàní ń pa wá lójú ẹ̀mí wọn, tí wọ́n dákẹ́ on their watch? Ẹ wá lẹ ẹ fi Olúrẹ̀mí ṣe pásítọ̀. Ẹ ti pollute ṣọ́ọ̀ṣì. Abájọ tádùn àwọn ọmọ Ọlọ́run ò gbà. Ẹ ti gbé nǹkan burúkú, ẹ ti gbé demon, ẹ ti gbé Jẹ́síbẹ́ẹ̀lì. Ẹ gbọ́ mi, bàbá Adébóyè, Jẹ́síbẹ́ẹ̀lì lẹ́ anoint. Ẹ lọ ka Revelation, gbogbo seven churches sọlọ́run bá wí, kí lọ́lọ́run complain about? Wọ́n ti gba Jẹ́síbẹ́ẹ̀lì láyè, ẹ ti gbọ́ Olúrẹ̀mí láyè kó máa ṣe nǹkan tó ń ṣe. Bó ṣe ná 250 million láti ṣe decoration, ló ná 6 billion láti ra nkárá fáwọn ta ni. Ṣáwájú ọmọ alákìísà bíi tiẹ̀ ni. Àwọn ọmọ àlè tó ń tẹ́ tó wọlé ọlá, tó ń ṣe búṣubùṣu rádaràdá rédèrèdè. Ẹ máa bọ́ lọ́hùn lẹ́sẹ̀ ìgbèjì. Téèyàn kò bá sọ fún yín, òun ni mò ń sọ fún yín yẹn. Ẹ lè mú jẹ. Tẹ́ bá lẹ lágbára, kẹ́ ẹ lọ kó mọ́ 25 gbogbo òrìṣà yín jáde. Ẹ lè lágbára tọ́lọ́run tó dá yín. Bí Fẹ́rò ṣe lágbára tó, inú omi òkúpa lórí sí. Bí Nebukadnezar ṣe ń conquer ìlú tó ń pa wọ́n tó, ó jẹ ewéko fún ọdún 7 àṣẹranko nínú igbó. Bí Hitler ṣe lágbára tó, tó ń pa 6 million Jews, ó commit suicide gbẹ̀yìn ni. Bí King Saul tó ń dún mọ̀rúmọ̀rúmọ̀ tó lóun lágbára tó, ojú ogun ló kú sí, tó commit suicide. Tí gbogbo yín bá lẹ lágbára, áńgẹ́lì kan ẹ kò tó pa.
Ẹ tó pa fún áńgẹ́lì kan, torí áńgẹ́lì kan níjọ́ kan ó pa 195,000. Ẹ lọ kànú Bíbélì. Olúrẹ̀mí ló sọ fún ọkọ ẹgbẹ́ mi sọ pé 195,000 people, ìjọ kan ní áńgẹ́lì kan pa. So ẹ lè fún Ọlọ́run láti mú. Ọlọ́run wà yín jẹ, ó ń wò yín pé ẹ yí wà padà. The more Ọlọ́run wò yín, the more lẹ́ ń pa wá. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ọdún mélòó lèmi náà fi jù ẹ lọ? Ìlú rẹ̀ mi bí ayọ̀ 64, èmi náà 68. Àbúrò mi tó tẹ̀lé mi kò ń ṣẹgbẹ́ ẹ̀, so jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó péré lábíamọ́, Olúrẹ̀mí, ó péré ní abíamọ́. Ẹ Obi Zainab, Obi Abibat, Obi Ọláyínká, ǹjẹ́ o ti rú àtúbọ̀tán àwọn ọmọ tiẹ̀ gan lórílẹ̀‐èdè Nàìjíríà? Àbí London citizen làwọn ọmọ ẹ? Torí pé mo mọ̀ pé kò sí wọn ní Nàìjíríà. Ṣé London ló fẹ́ kàn jù sí? Tó bá jẹ́ pé èrò tó gbà nìyẹn, wọ́n á jókòó pa sí London. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ, wọ́n jókòó sí London, wọ́n jókòó sí Australia, wọ́n jókòó sí America, ọmọ Nàìjíríà náà sì ni wọ́n. Ọmọ Yorùbá ni bàbá wọn, so Yorùbá ni àwọn ọmọ ẹ. So tíwà àti ọkọ ẹ bá wá gba Fúlàní láàyè tí wọ́n pa wá tán, ṣáwọn ọmọ ẹ mẹ́ta yẹn wọ́n fẹ́ gborí àpèrè tó fẹ́ máa rúlu àwọn Fúlàní? Torí ẹ sùn, ẹ ní làákàyè, ẹ lórí lọ́wọ́, ẹ rò, ẹ gbọ́n, ẹ lóye, ẹ ní wisdom, ẹ ní, ẹ wà tricky, ẹ wà deceptive, ẹ wà manipulative, ẹ wà self-absorbed, self-conceited. Ìwọ àtọkọ ẹ, narcissist ní ẹ̀yin àtàrà yín nìkan náà ni. Ṣùgbọ́n Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ìwọ Olúrẹ̀mí ikú ṣe bí àlá, ìyàwó Tinubu. Ọlọ́run máa jẹ́wọ́ fún ìwọ àti ọkọ ẹ ohun tó jẹ́. Gbogbo ẹ̀jẹ̀ tó ń sọ lọ́wọ́ yín, orí yín ló máa padà sí. Àdàbí tí kò bá ń ṣe pé orí ilẹ̀ Nàìjíríà ní ìlú Yorùbá land yẹn ní ọkọ ẹ ti jí gbogbo owó tó ní àti nǹkan tó ń tẹjọ́ ń gbé, tẹjọ́ ń mu, tẹjọ́ ń gbé. Ẹ̀yin oníkòmọkòtọ́ yìí, kọ́ má sọ̀rọ̀, kọ́ má sọ̀rọ̀, ẹ máa fi kú já wọn láyà. Kí ni kú? It is a necessary end. Ikú ò kì í ṣàrùn. Ọlọ́run ló gbé kú kalẹ̀ kó lè sọ fún wa pé our days are numbered, that we are strangers. We are all strangers on the planet Earth. We are strangers. Àjò dàbí ilé, ilé la ní gbogbo àṣì ń lọ. Àdúrà tí ẹ máa gbà, Olúrẹ̀mí Tinubu, Jagabanu, Bàbá Adébóyè, gbogbo èyí tẹ pera yín lọ́lọ́wọ́ ọlọ́lá tẹ wà Nàìjíríà, ikú máa déńjọ́ kan tó bá sọ fún yín o. Òun ni mò ń sọ fún yín yẹn o. Ṣùgbọ́n kíkú tó dé, kíkú tó dé, ẹ má kú kíkú tó dé o. Ẹ má jẹ́ kí Ọlọ́run fi àrùn àìsàn kó fi dé yín mọ́lẹ̀ o. Bàbá, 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 ẹ sọ fún Babangida, ẹ sọ fún Ibrahim Babangida pé kò ní bọ́ nínú ìtòwà yẹn. Ọlọ́run ti containerize ẹ̀. Ẹ̀san ló dé o. Tẹ́ ẹ bá fẹ́ gbarú ẹ̀san tó dé bá Babangida, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Otherwise, tí yín gan máa worse ju ti Babangida lọ. I don't care nǹkan tẹ́nìkan bá fẹ́ ṣe. Ẹ go ahead, kẹ́ lọ ṣe. Ẹ máa fi kú, ẹ máa fi lọ, ẹ kún gé wọn lọ́pàá. Bẹ́ẹ̀ bá gbé mi gan, mi ní jẹ́ ká ọmọ mi san kọ́bọ̀. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin ọba àlùtẹ́ bá ní kó wá gbé mi, tó bá máa dẹ́sílẹ̀ mi kó máa bọ̀. Tó bá gbé mi, ẹ máa pa mí náà ni. So bloody what? So bloody what? Tẹ́ bá rí mi gbé, kọ́bọ̀ èèyàn kankan ní sọ fún yín. Èmi gan máa sọ. Ìjọ tó bá pè gan ni máa sọ fún ọmọ mi pé don't give anybody a damn penny, let them kill me. Tó máa pa mí tán, wọ́n bá fẹ́ jẹ mí gan, kan jẹ mí.
My soul has already gone and I know where my soul is going. Ohun tó bá wù yín kẹ́ lọ ṣe. Ẹ̀ ń dún mọ̀rúurú mọ̀rú máwọn ọmọ Yorùbá. Kọ́ má sọ̀rọ̀, kọ́ má fọhùn. Tí Fúlàní bá gbọ́ wọn létí ọ̀tún, kọ́ yí tó ti sí. It is going to stop. We are not meant to be degraded. We are not meant to be dehumanized. We are not meant to be oppressed. We are not slaves. A kì í ṣerú Fúlàní. Fúlàní ò lè dóhùn mọ́ wa lẹ́nu. Wọn ò lè ní ká má rìn lórí ilẹ̀ bàbá ńlá bàbá wọn. Àwọn ní kó gba Sambisa wọn lọ. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wọ́n ń gbè wọ́n lẹ́yìn, ẹ wojú mi dáadáa. Ọlọ́run á jẹ́ kí n rí mi inú yín tí bá wálé. Ẹ wojú mi dáadáa. Ikú ń pa akíkanjú, ikú ń pa òmùwẹ̀. Wọ́n ní ikú ogun ló ń pa akíkanjú, ikú odò òun ló ń pa òmùwẹ̀. Ọmọ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi o. So ikú tó máa pa mí, ikú Ọlọ́run ni, tí máa sùn, tí máa gbàdúrà fáwọn ọmọ mi, tí máa kú. Ṣùgbọ́n kọ́lọ́n bá gbà fún yín pé ẹgbẹ́ mi abẹ́ ṣe nǹkan kan. I'm going home to the highest mountain. I'm going, yes, I am going, going higher to the Lord, going to see my Savior Jesus. Yes, I'm going home. Mo ń lọ lẹ́nẹ̀ ẹ̀rọ lè bọ́dọ̀. Ẹni tó máa kó sí ní kókó ṣọ́ra. Ẹ máa fi kú já wa láyà bẹ́ẹ̀ ni pé táwa bá kú, ẹ̀yin ò ní kú. Ìjọ kan lẹ́yìn náà máa lọ, ṣùgbọ́n ẹ̀ mọ kú tó máa pa yín. Ẹ mọ kú tó máa pa yín. Tẹ bá slice àwa, tẹ cut wa, tẹ bomb wa, tẹ shoot wa, ṣẹ́yìn mọ kú tó fẹ́ pa ẹ̀yin ni? Wigwe ò sọ pé plane lòun máa bá lọ. Bọ́lọ́run ṣe pé irin sí ẹ nìyẹn. Ṣé ẹ̀yin mọ? Ó dẹ̀ ṣiṣẹ́ ribi sílẹ̀. Ó ní báǹkì, ó ń kọ́lé, gbogbo owó tẹ̀yìn gan jí, ṣé ṣọwọ́ Wigwe wọ́n gbé sí ni? Ṣọ́ gbé báǹkì ẹ̀ sínú pósí ni? Ẹ̀yin ẹni kò mọ̀ kò tó yẹ, ẹ̀ ní wisdom, ẹ̀ ní làákàyè, and it's a damn shame, it's a big shame débi tí gbogbo ọjọ́ orí yín dé, àtọ́ba ni, àtìjòyè ni, àti pásítọ̀ ni, tẹkàn wálé ayé máyà. Aṣiwèrè wálé ayé máyà, kò mẹ́ni tí ó máa jẹ́. Bí Ọlọ́run ṣe pè yín nìyẹn. Ó ní aṣiwèrè ó fi ilé ayé kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Gbogbo yín kó billions, trillions dání, ṣe fẹ́ kó lọ sálì kí ó mọ̀ ni? Do you know how you are going to die? Gbogbo yín wá ń pariwo ẹ bímọ. Tẹ bá bímọ ńkọ́? Àwọn ọmọ tẹ bí tó ń ṣe mọ̀kùmọ̀kùn rádaràda. The apple does not fall far from the tree. Àwọn ọmọ yín náà, ọ̀dájú èèyàn ni wọ́n. Àwọn ọ̀dájú ọmọlẹ́bí wọn ní wọn nẹ́mi Ọlọ́run, wọn nípayé Ọlọ́run. Otherwise, ó yẹ kó máa sọ fẹ́yìn bàbá wọn: "Bàbá mi, ẹ má jẹ́ ká ṣe báyìí, àwọn ọmọ Yorùbá ni wọ́n. Bàbá mi, ẹ jẹ́ ká at least ká tiẹ̀ fáwọn 1,000, ká sanwó ilé wọn fọ́dún kan. Àwọn widow, ẹ jẹ́ ká kọ́ two bedroom apartment fún wọn." Bàbá Adébóyè, àwọn ilé tó kọ́ sínú inú ṣọ́ọ̀ṣì yín lágbàlá tẹ́ sọ́dàgbàlà, wọ́n ní tó bá tún kú, àwọn family tó kọ́ síbẹ̀ òtún ní ọ̀tún ní ilé náà. Shame on you, shame! Ṣé fẹ́ gbélé wọn lọ́sọ̀rùn ni, Bàbá Adébóyè, pẹ̀lú àwọn policies olórí burúkú tẹ̀ ń ṣe? It's a shame pébi tọ́jọ́ orí yín dé, ẹ ní mi sí Ọlọ́run mọ́, ẹ̀yin kò páyà Ọlọ́run mọ́, ẹ bá Ọlọ́run bẹ̀. Èmi kọ́ ni máa pètè Ọlọ́run fún yín. Ṣe mọ̀ pé open heaven yẹn máa ń sọ pé ẹ gbé etí yín sí àyè Ọlọ́run? Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́ o. Gbogbo àwọn plane wèrè tẹ kó sí hangar, ńgbà tó ńjọ́ tó rí Fúlàní bá tapo, tí èṣù tapo sí wọn lórí, wọn á kíná bọ̀ fún yín. Gbogbo 140 billion yín, puff, it's gone. Tẹ́ ẹ̀ bá lọ tà ń sìn, kẹ́ ẹ máa fi ṣàánú àwọn ọmọ tó wà nínú ṣọ́ọ̀ṣì tó ń rí légbé, tó ń ro oúnjẹ jẹ, tó ń níṣẹ́, tó ti sọ ọkọ nù, tó ti sọ aya nù. Ilé ìwé tẹ́ ń gba 2.5 million, Iléèwé tí ò yẹ kó ju 100,000 lọ́tẹ̀ ń gba 2.5 million lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa gbà lọ́wọ́ yín. Whatever you have eaten ungodly, God will burst your stomachs. Ọlọ́run máa burst stomach yín ni tó máa kó jáde. At any rate, Bíbélì ti sọ. The ungodly well of the Gentiles are meant for the righteous children of God. Gbogbo ń tẹ́ fi olè ọ̀kánjúwà tẹ́ fi agbára gbà lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run, ẹ̀ ń tọ́jú ẹ̀ ní o. Ẹ̀yin kọ́ lẹ máa jẹ́ o. Àwọn ọmọ Ọlọ́run lọ́run máa gbé padà fún. Gbogbo yín tẹpẹrẹ yín jí o. Jàgùdà páálí, jàgùdà ọlọ́ṣà, olójú kòkòrò, gbogbo yín ni. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́, ẹ kàn ń pariwo ni. Noise. You are all making useless, foolish noises all over the place. God is not talking to you. The only anointing left, the anointing of collecting millions and billions. Tẹ̀dẹ̀ ń gbà lẹ̀ fáwọn ọmọ Ọlọ́run. Àwọn tọ́lọ́run ń bá sọ̀rọ̀, nobody knows them, but God is speaking to them. Ẹ lọ bí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì ń tọ́lọ̀ ń sọ fún. Ẹ lọ bí Prophet Nasiri Israel ń tọ́lọ̀ ń sọ fún. Ẹ lọ pé Máyọ̀wá, grandson yín ló máa jẹ́ ẹ̀. Àbábígbẹ́ yín. Máyọ̀wá can be more than 36 or 40. Ó ń ríli, ó ń sọ yékéyéké ń tọ́lọ́run fi hàn. Bàbá Tinubu, ìwé tọ́lọ́ ẹ fẹ́ sign, document ẹ fẹ́ sign, tẹ bá sign ẹ̀, ẹ̀jẹ̀ máa mú ẹ̀yin náà o. Tọ́lọ́ ti ní ẹ̀jẹ̀ ó máa ṣàn lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn. Ẹ̀jẹ̀ máa mú yín. Èní kọ́ lẹ ti ń mú jẹ. Eléyìí ó máa shock yín ni. It's gonna shock you. Wọ́n ń bá yín sọ ẹlẹ́ẹ̀gbọ́n ẹ̀kẹ́ tí àṣàkẹ́ ẹ sọrí kúkú bíi máṣíìnì ibo ẹlẹ́ẹ̀ní gbọ́ ẹ̀ nígbà Ọlọ́run gan èyí lágídí. Ta ló lágídí ju Ọlọ́run lọ? Ọlọ́run tó ní ibi tí mo jókòó sí rè, bàbá la bàbá ìkọ̀kan nù yín ẹ̀ lè gbóhùn dìde mbẹ̀. Lucifer try ẹ̀, ó dẹni ègbélé ni ẹ̀ẹ́lì nílé ẹ̀. À ń bèlè tàṣẹ ẹ̀yìn agbára mélòó lẹ́yìn nínú tẹ́ ń pariwo ẹ̀? Èèyàn mélòó gan lẹ ti pa? Hitler 6 million ló pa. Ṣé ẹ̀yin náà fẹ́ pa 6 million tí yín? Ṣé ẹ fẹ́ pa 6 million ní bàbá Tinubu? Ẹ fẹ́ pa 6 million àwọn ọmọ Yorùbá kẹtọ́ kó kágàrin lọ síbi tẹ́ bá fẹ́ kó lọ. Nínú ìjẹ́ ń bá bọ̀ yìí, good riddance to bad rubbish lè máa jẹ́ fún wa tó bá yá. A máa fi èpè, a máa fi fún yín breakfast, lunch and dinner àti snack pàápàá. Tẹ́ bá kọ̀, tẹ́ bá láì ní dìde sí gbogbo yánpọn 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 yánrin tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Yorùbá, tí Fúlàní ń wọlé, tó ń gbé wa pẹ́, tó ń kọ lẹ́tà. What an audacity! Fúlàní ń kọ lẹ́tà sí àwọn ọba pọ́n bọ́ àgbẹ̀ wọn ní ìlú tẹ́lẹ̀ lófin, tẹ́lẹ̀ ní DSS, tẹ́lẹ̀ lọ́lọ́pàá, tẹ́ ní air force, tẹ́ ní drones tó lè wọnú gbó lọ. Àwọn Fúlàní ń fi oúnjẹ through helicopter, wọ́n ń gbé kalẹ̀ fún àwọn Boko Haram nínú igbó àwa Yorùbá. Alọ́mọ àlè lẹ́yìn ọmọ Yorùbá yìí sẹ́. Ẹ̀yin Yorùbá tẹ jẹ́ olówó ọlọ́lá, tẹ pa pínrín jẹ, tí yín dé bá yín o, because ẹ máa expect punishment yín lójú pálí. Tẹ bá lẹ́yìn ní jẹgba, irọ́ lẹ pa, ẹ̀yin náà máa jẹgba. Ọlọ́run máa fà ó lè má jẹ́ tójú ọmọ lè kéwú bọ̀ tí mo mọ̀ pé Ọlọ́run á mú yín. Ọlọ́run á mú yín tọ́rọ Ọlọ́run là ń pè ní alágbádá aná. Ọlọ́run ní alápá kábíkábí. Ọlọ́run ní àríjà tí ò sáré, arógun má ṣọ̀lẹ. Gbogbo ogun tẹ́ bá gbé wá bá wa, Ọlọ́run á dojú ìjà kọ yín. Gbogbo mọ̀nàfìkì tẹ́ lè mọ́ ṣe, gbogbo àyínìke tẹ́ bá mọ̀, ẹ tọwọ́ bọ̀. Bàbá lókè ti bá yín, ó ti bá yín tọwọ́ bọ̀, ó máa dí gbogbo ìdànù ni. À ń pàrọkọ fún yín pé Fúlàní ò need any consultation, wọn ò need any mitigation.
Anarchy, genocide ló ń gbé wá bá àwọn ọmọ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá amúkún mẹ́kọ̀ọ́ tẹ́ ń fọwọ́ òsì jù lélẹ̀ bàbá ńlá bàbá yín, ẹ ti ta soul yín fún Fúlàní. Kì í tẹ́ ń ṣe Fúlàní, ẹ ti ta soul yín fún devil. So a máa toss yín back and forth. Ẹ̀yin Fúlàní lẹ́gbèsí, ẹ máa kábàámọ̀ ni. Ẹ̀yin lọ́ba lọ́ba, mi ò nídìí láti mention yẹn mọ. Ẹ̀yin tẹ́jọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin baálẹ̀ tẹ́ ń gbowó lọ́wọ́ Fúlàní, tẹ́ ń sọ àṣírí àwọn ọmọ Yorùbá fún wọn, tó dẹ̀ ń gbé wa pa. Níbi orúkọ Ọlọ́run ṣe ń jẹ́ tí ẹ̀mí rẹ̀ dẹ̀ ń bẹ, Ọlọ́run ti náwó kú sí ilé yín o. Àwọn ọmọ yín, ó ti gbé yín dè. Yìí tó máa dẹ̀ ya wèrè nu yín, Ọlọ́run ti nọ́mbà ìkalẹ̀. Ẹ máa ṣiṣẹ́ bí tẹ̀sí gbélé yín lọ́wọ́, bọ̀tẹ́ máa kábàámọ̀ ni. Ẹ máa gé ìkajẹ̀gbẹ̀yìn ni. Ẹ̀yin ọba má ṣàǹfààní tẹ wà lórí àpèrè, tẹ ń fi àpèrè yín tẹ fi ń pa àwọn ọmọ ojú lọ́wọ́ yín, àwọn ọmọlẹ́yìn ọ̀la yín tẹ ń gbé wọn pa sí ikú lọ́wọ́. Ẹ ti pa jagunjagun ní ilẹ̀ Ìgbómìnà ń sìn. Ẹ sọ àṣírí ẹ̀ fún Fúlàní, àṣírí yín ò ní bò ó. Èmi ni mo sọ bẹ́ẹ̀, àṣírí yín ò lè bò, kò lè tutù gbémú fún yín mọ́. Ẹ lè nífọ̀kànbalẹ̀. Ẹ jẹ́ jagunjagun yẹn, ó máa tì yín tẹ́ máa fi confess. Tẹ́ bá confess tán, ẹ máa ya wèrè. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ìmí inú yín máa ya wèrè, ìmú inú yín máa gbẹ́lẹ́sọ̀dẹ tí àìsàn máa dé mọ́lẹ̀. Kékeré ni Babangida rí, èyí tẹ́ máa rí máa lẹ́tìkẹ́, ó máa lé kéńká, ó máa mìtìtì, ó máa kàbàbà tí Ọlọ́run máa gbélé yín lọ́wọ́. Ṣé bẹ́sẹ̀ bàbá tí ń gẹ̀tẹ̀ ṣì ń rìn wà ní wheelchair, ẹ̀yin ò ní lè dìde, ẹ ní lè dìde. Wọ́n á máa fi ẹgba fún yín lóúnjẹ ni, ẹ máa ṣú, ẹ máa tọ̀ ni, ẹ máa rí ìjàǹgbàdì Ọlọ́run fóun tẹ́ ń ṣe fún àwọn ọmọ Yorùbá tí kì í ṣe pé àṣẹyìn àgbà yín wọlé, ẹ kówó, ẹ kówó jẹ jí gbogbo ẹ̀, à ń wò yín, ẹ tún wá ní pípa ẹ máa fi pa wá. Ikú máa wọlé tọ̀ yín náà wá ni o. Bọ́ àwọn ọmọ yín wà ní kan wà ní Victoria Island, kan wà ní Germany, kan wà ní kígbá, Olúwa rán ikọ́ sí wọn, ikú òjijì, torí pé ikú òjijì lè fi ń pa wá ọmọ ojúlówó, àwọn ọmọ ẹ̀yìn yín lẹ́yìn ọ̀la. Ẹ fẹ́ pa wá tán. Ṣé tẹ bá pa wá tán, ṣé bàbá ńlá yín lè mú Fúlàní so tọ́lọ́mù bá mú wọn so? Ṣé báwọn lọ́n fi dìbọn, lọ́n fi ń gbowó, lọ́n fi ń gba yín létí, lọ́n ń pàṣẹ fún yín? Ṣé tẹ bá wá pa àwọn ọmọ Yorùbá tán, àwọn ọmọ ojúlówó Yorùbá, Fúlàní lè fẹ́ lọ control? You dey play. Ẹ jẹ́ bàbá ńlá yà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Senate, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, àti House of Rep, tẹ́ pa pínlẹ̀ jẹ, olórí burúkú yẹn, ẹ wá ń worry nínú gbogbo gbogbo policy tẹ̀lé ṣe lé ayé. Title lẹ́ ń jà lé lórí, GCON, CFR lẹ́ ń jà lé lórí. Olórí burúkú yín, is that not supposed to be the desire of ẹni tó gbé yín síbẹ̀ láti fún yín? Ṣé deserve ẹ ni? Ṣé bí honorary title ni ń tẹ̀ ń jà lé lórí ni ẹ fẹ́ sọ yẹn di policy? Kò ní dáa fún yín. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, kò ní bẹ́ńṣúọ́ fún yín. Wọ́n rán yín lọ sí House of Assembly, Senate, kẹ́ lọ deliberate lórí àwọn serious crucial issues. GCON, CFR òun lè ń jà lé lórí. Kò ní tutù gbẹmú fún yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin má ṣàǹfààní èpè màlẹ́ yìí. Ẹ̀ ń lọjà sí title. Ṣe rí wọn nílùú torí wọn pé Traore, ọmọ 35 years old ní Burkina Faso, uniform lówó kò dágbádá bí èyí olùsí olórí burúkú yìí. Ó ń wọnú igbó pẹ̀lú àwọn ọmọ ìlú ẹ̀, wọ́n ń lọ dáko. Ó ṣe àyà gbangba, ó fi fún ṣẹ́ẹ̀sì sọ fún France kó kórí burúkú ẹ̀, ajẹgúdújẹrá kó kókó lù ú. Mélòó nù ilẹ̀ lè sọ fún Fúlàní Kán kò nílẹ̀ Yorùbá. Ṣé bẹ́ẹ̀ ẹ̀ aid wọn ni? Ẹ̀ aid wọn, ẹ̀ abet wọn, ẹ̀ ń sọ secret, ẹ̀ ń leak secret. Ẹ̀yin ass lickers, ass lickers ní gbogbo yìí tẹ́ wà l'assembly. Ẹ kàn ń pariwo ni. You are making noise, gurgling sound lẹ́ ń ṣe, useless noises lẹ́ make, cacophonous noises lẹ́ ń ṣe. Kò sí ẹni tó gbọ́ yín. Àwọn ìlú tó dá wọn máa fi yín rẹ́rìn pé ẹwà wọn padà. Àwọn PhD Yorùbás, àwọn titled Yorùbás, ẹ kàn ń fọ Gẹ̀ẹ́sì, ẹ wá kẹ́ ẹ kẹ́yẹlé pẹ̀lú àgùntàn pọ̀, ẹ kó màálù pẹ̀lú èèyàn. Abẹ́ ẹ̀ mọ̀ pé màálù làwọn Fúlàní wèrè tẹ́kọ́, àwọn tó ń bá màálù wọn sùn, màálù níyàwó wọn. Àwọn ẹlẹ́fẹ́ káwa máa bá ṣe. Àní wèrè lẹ́yìn gan alára wèrè. Ẹ ní class, ẹ mọ value ara yín. You do not honour what you carry. Tó bá ní, "What do you carry?" You are carrying shit, nonsense lẹ́ ń carry. Ẹ ní value, ẹ kàn ń kówó jọ ni. Akpabio, with all the money stuck in your mouth and in your stomach, you have lost your senses. You cannot think straight. You cannot think strategically. Where you sit, that is where the Fulani will come and get rid of you. Fẹ́mi Gbajabiamila, ọmọ àlè ọmọ Yorùbá tí wọ́n ń ṣọmọkọ, ó ní sense of value. Kò sí owó tí anybody lè gbé fún ẹ as ọmọ Yorùbá, ó yẹ kó máa sọ fún wọn pé, "No, I'm an educated person. I know the value of who I am." But ọmọ àlè ò lè ṣe ilé ètè tìrìpì tìrìpì bí ètè pọ̀nmọ́. Tó bá lick ass bàbá Tinubu tán, tí Fúlàní bá tún yọjú wà lọ lick ass wọn. Gbogbo yín ṣà ń ṣe orí burúkú, orí burúkú lẹ fi ń ṣàyọyọ̀. Nígbà tí wàhálà Olúwa bá dé bá yín, tí ìdààmú Ọlọ́run bá dé bá yín, tí jìnnìjìnnì Ọlọ́run bá bá yín, ẹ pariwo, sẹ́ni tó máa help yín. Àwọn Fúlàní tẹ́ ń gbé wa pa, tẹ́ni kọ́ máa gbé wa pa yẹn, àwọn ọlọ́run máa bàṣẹ yín jẹ́. Ẹ lọ kọ́lẹ̀. With the measure that you measure to others, it is the same measure that will be measured to you. Òṣùwọ̀n tẹ́ fi ń nà wá, òun lọ́lọ́run máa fi nà yín, ló máa measure fún yín lójú lójú pálí, lójú dozen, lójú gross, pé ẹ̀ ní lọ lọ́wọ́ lọ́fọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ máa jẹ̀yà yẹn. Kó bá kú ọjọ́ 2 tí Ọlọ́run máa mú yín lọ, ẹ regret ilé ayé yín, ẹ̀yin ìka ènìyàn yìí. Wọ́n ti pa Jagun ní Ìgbómìnà o. Ọba Ìgbómìnà àtàwọn baálẹ̀ lọ fún àwọn Fúlàní ní secret. Wọ́n ti gbowó. Fúlàní làwọn ń fún wọn lọ́wọ́. Wọ́n ń gbowó as much as 3 million. Àwọn olórí burúkú ọba, àwọn ọba tó máa wà jẹ́ tí kò sẹ́ni tó máa rántí wọn. Fúlàní ti bribe wọn láti máa pa àwọn ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ gbà. Wọ́n ti gbé kú wọlé fún wa. Olúwa máa fi kú wọ́ yín dànù ni. Gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin governor tẹ pa pínlẹ̀ jẹ, tẹ́ ń jẹ́ kí Fúlàní máa pa wá, tán fún yín ní security vote, tẹ́ ń da sápò, ikú òjijì máa bá mi nu yín. Ìmí máa wọlé, kò ní lè jáde mọ́. Bẹ́ẹ̀ ìyá wèrè àwọn ọmọ yín lè yà. Bọ́lọ́run ṣe sọ nìyẹn, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, torí pé kí ni? Ọlọ́run ti rí inú yín. Arínúròde, olùmèrè ọkàn lọ́lọ́run. Ó ti rí pé ẹni ibi ni yín, ìka èèyàn ni yín. Ẹ̀fọ́ yín tẹ́ ro kalẹ̀, ẹ̀yin àtàwọn ọmọ yín lẹ́jọ́ máa jẹ́. Ọlọ́run á bí ẹ̀ṣẹ̀ yín lórí ọmọ láti ìran kìíní dé ìran kẹrin. Tí Jésù ò bá tètè dé, ìran karùn-ún sí kẹwàá yín ajẹ́ ń bẹ̀. Ẹ̀yin òfò èèyàn yìí. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, bàbá Tinubu ti lọ sí London o. Wọ́n ti lọ gba treatment as usual. Ọlọ́nà díẹ̀ nu mílíọ̀nù sí wa, owó gbèsè. Wọ́n ṣe ń jẹ gbèsè ọmọ onínàkúnà, prodigal son of the highest order. Prodigal son la fi ṣolórí àti ṣolórí yàn. Ẹ ti filẹ̀kẹ̀ sídìí ọmọ yín, ó ti já sọnù, ó ti já sọnù. Bàbá Tinubu ò ní ṣàánú anybody. Wọ́n ti sọ, wọ́n ní tẹ́ bá rò pé máa ṣàánú yín, rọ́ lápá.
Apẹ̀rẹ̀ tá à ń dami sí òun ni bàbá Tinubu. Kò láàánú anybody lójú. Bó bá possible, bàbá Tinubu gan á fìyàwó ẹ̀rù bọ̀ tó bá possible. Ọlọ́run ò gbà fún yẹn náà ni o. Ọlọ́run ò gbà fún ni o. Bàbá Tinubu á fi rúbọ, á tún move on. Kí ni bàbá Tinubu ò lè fi rúbọ? Kò sí. Torí náà, ńgbà tọ́lọ́run bá máa waste àwọn náà, kò ní bí anybody wa. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, a máa rí yín bá. Ẹ kú faradà. Èmi mọ̀ pé ká ní pé Nàìjíríà ni mo wà, mi ní lè sọ gbogbo ohun tí mo sọ yìí because wọ́n ti pa mí tipẹ́. But wọ́n sì lè wá sí Amẹ́ríkà náà kán wá dárò ọwọ́ wọn. Kò move me. Mo ti kọjá stage téèyàn kan máa fi kú dá mi lára. Ikú ìsìnkú, gbogbo ala máa kú. Ẹni tí ò tó mi ti kú, ẹni tó jù mí lọ sí kú. So in between ni mo wà. Mi ìwà ní kú kankan o. Èmi yìí ò ní kú o, tọ́lọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún mi pé mi tí ì parí iṣẹ́ tó ń rán mi. I will not die. It is written, Psalm 118 verse 17, I will not die. I, Ọmọ́wùnmí Abíọ́dún Àmọ̀kẹ́, ọmọ bíbí inú Dísù Lawal, orúkọ ọkọ mi nìyẹn, ex-husband. Mi ì ní kú o. I will not die. I will live to testify to the goodness of the Lord, to the mercy of the Lord, to the grace of the Lord, to the blessing of the Lord, to the compassion of the Lord, to the salvation of the Lord upon my life. Kò tí ì yá, ikú máa dé, kò tí ì yá. Ńgbà tó bá máa dé, with joy, with joy ni màá fi lọ. Torí mo mọ nǹkan tó ń dúró dè mí níbi tí mo ń lọ. Pẹ̀lú ijó, màá máa jó ni. So ẹ̀yin ni kẹ́ lọ ṣọ́ ara yín. Torí tẹ́ ẹ̀ bá jẹ́ ká lọ, màá tún repeat nǹkan tí Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì wí. Ó lọ́lọ́wọ́n á pa ìmí lọ́jọ́ ìpinnu yín. Ó lọ́lọ́wọ́n á dé mi mọ́nú lẹ́yìn pẹ̀lú àìsàn tí kò nítumọ̀. Ó ní tẹ́ bá ní ká má lọ, àní lè lọ. Ó ní Ọlọ́run sọ wípé ìmí máa ya wèrè, ó máa sán káwáyín, ó máa yí lórí, ó máa já sí títì tí wọn ò lè mú lè mú so. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ò kì í ṣe mi. Ó lè sọ through the mouth of his prophet, prophetess and prophet. Naziri Israel ti sọ, ọkùnrin ní ẹ lọ́ba. Òun náà lè sọ pé tẹ bá fẹ́ gbéhùn, kẹ wá gbéhùn, tẹ bá fẹ́ pa òun, kẹ wá pa òun, ò kíá. Bàbá Adébáyọ̀ ti sọ, Ṣẹ́gun Adébáyọ̀ is also a prophet, ẹ lọ bá. Prophet Akínkùlúgbè ó ti sọ, ẹ lọ bá. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì, ẹ lọ bá. Kọ́yàn ọ̀nà náà ẹ̀ fún yín pé ìyà tó ń dúró dè yín, ẹ̀sìn tó ń dúró dè yín, ìbànújẹ́ tó máa wọlé tọ̀ yín wá, ẹ lọ bá wọn kán ṣàlàyé ẹ̀ fún yín. Gbogbo yín lẹ máa jẹ gbá o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fojú ọmọ Yorùbá, tẹ́ fẹ́ fojú wa ráre, ẹ jẹ gbá. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni, ẹ máa jẹ gbá, àyàfi kẹ́ ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ikú máa wọlé tọ̀ ní inú wa, àrùn máa gbé yín dè, ìmíì máa ya wèrè nínú yín, àyàfi tẹ́ bá fi wá lọ́rùn lẹ̀, kẹ́ jẹ́ kí a lọ bí Ọlọ́run ṣe sọ pé òun ti pín wa. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa kàn dín nídìí yọ ni. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kò dẹ̀ ní yí padà. Kọ́sọ́ Ọlọ́run ò kì í ṣe òpùrọ̀, kò ń ṣọmọ ènìyàn, kò dẹ̀ ní sọ̀rọ̀ kó tàsé. Apàṣẹ má tàsé lọ́lọ́run tí mo mọ̀. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Ẹ̀yin ẹni ìkà, ẹ̀yin ẹni bí ẹ pera ní àti Yorùbá ni, àtẹ̀yìn tẹ́ ń gbé wọn lẹ́sẹ̀ ni, gbogbo wọn lè máa rí ìgbà, lè máa rí ìgbà ìjàngbàdì Ọlọ́run. Ẹ máa rí tsunami of God, ẹ máa rí earthquake of God, ẹ máa rí storm of God, ẹ máa rí volcano of God. Àdàbí tó bá jẹ́ pé kì í ṣe orí ilẹ̀ Yorùbá yẹn ní gbogbo yín ti rí owó tẹ̀ ń rí, tẹ̀ ń mú, tẹ̀ ń mú, tẹ̀ ń mú, tẹ̀ ń kójọ, owó tẹ̀ kójọ tẹ̀ mẹ́ni tó máa ná. Aṣiwèrè ní inú mi, inú yín, ẹ ti kówó jọ, ẹ mẹ́ni tó máa ná. Bí bá lọ́mọ ló fẹ́ ná, ọmọ ọmọ lẹ gbójúlé bẹ́ẹ̀ yẹ gbójúlé Ọlọ́run. Ọlọ́run á surprise yín.
Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹni ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, tí ọmọ Yorùbá tó ń pa ní gómìnà tó ń safeguard àwọn ọmọ Yorùbá, ó kàn mí lára. Jagunjagun ní ọmọkùnrin náà, ó dúró gbọ̀ngbọ̀n ni, wọ́n dẹ̀ mú balẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń lọ́wọ́ sínú ikú ẹ̀, tó ń ṣe ẹ̀mí ẹ̀ légbodò, kò lè tùbà kó tù ṣe fún wọn mọ́. Àwọn gan ti lose peace wọn látijọ́ tán ti pa ní ẹ̀jẹ̀ máà nìyẹn ti ń ké sí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa gbẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá mi ògidì, ẹ gbóhùn sókè kẹ́ sọ̀rọ̀. Ẹ ti dákẹ́ jù bí omi ìṣàsùn o. Tẹkàn jẹ́ kí Fúlàní máa mú wa pa. Ẹ gbóhùn sókè. Tẹ bá lè send whatever tẹ bá ní, picture ni, text ni, ẹ bẹ̀rẹ̀ sí ní send ẹ sí United Nations kọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Shettima Monguno, Kashim Shettima, ó débẹ̀, ó lọ sí United Nations General Assembly. Olórí burúkú ẹ̀, amukun mẹ́kọ̀ọ́, ọmọ àfìtọ̀fọ́rí, Palestinian ló ń lọ jà fún, ló ń lọ speak for. Ó kò nílùú tí wọ́n tí Fúlàní àwọn ẹbí ẹ̀ ń pa wá, ìlú tí ò sóúnjẹ, tó ń gbé GMO. Wọ́n ti gbé GMO wá bá wa. Ẹ̀yin àgbẹ̀, ẹ̀yin ọmọ ojúlówó Nàìjíríà, ọmọ fi GMO rúnnu wa ní o. Wọ́n ní GMO better ju natural organic seed tiwa lọ. Irọ́ ló pa fún yín. Olórí burúkú Bill Gates àti ikú ṣínà Akínwùmí, Kúwùnmí Adésínà, ìkà ọ̀dájú ọmọ Yorùbá, ó ti pàdé àpòpọ̀ pẹ̀lú Bill Gates. Ikú lódìndín ló ń gbé kú bọ̀ wá bá wa o. Fúlàní ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá gbé GMO wá, 1 million, 2 million wọ́n máa sick of unknown diagnosis, of unknown etiology. Àkàndé máa pa wá ní, wọ́n pa wá ní méjì mẹ́ta, in droves, in thousands and millions. Ohun tí GMO represent yẹn ni long drawn death, ikú tó máa kó àìsàn bá wa lọ́dún 5 tá à ní kú lọ́dún 10. That is what GMO represents. Genetically modified organism tó ń gbé wá bá wa, ikú, ikú tí ò lọ́jọ́, òun ló ń gbé bọ̀ wá bá wa. Ẹ̀yin farmers, ẹ̀yin researchers, NAFDAC tẹ́gbà dání, ikú lẹ̀ ń gbé bọ̀ wá bá wa o. Ẹ̀yin amùsùn yìí o, ikú lẹ̀ gbà dání o. GMO is not approved in most countries. Ó ti bà ayé wọn jẹ́ ní Zimbabwe. Russia ò gbà lọ́wọ́ wọn o. China ò gbà lọ́wọ́ wọn o. Èmi ò mọbi tó ti lọ gbórí burúkú GMO wá bá wa o. Tí ẹ bá wá gbà lọ́wọ́ wọn, ẹ ti gbakú wọlé fún wa nìyẹn o. Èmi sọ tèmi o. Ṣe ni pé mò ń kígbe ikú ẹnìkankan, ẹ̀jẹ̀ ẹnìkankan kò ní sí lọ́wọ́ mi, ṣùgbọ́n mo sọ tèmi. Ẹ ní mi ò wí, mo wí, mo wí tó o, mo wí tó o. Èèyàn ọmọ Yorùbá ògidì, òun ni mo sọ yẹ o. GMO seed tó ń gbé wá, wọ́n ń pa wọ́n ní Kenya. Woman ṣe ìjáde ni wípé wọ́n ń pa àwọn farmers, àwọn tó ń gbin natural organic seed. Wọ́n fẹ́ make sure pé GMO yẹn ló ń gbà. Wọ́n ti bà ayé wọn jẹ́ ní Zimbabwe pẹ̀lú GMO seed yìí o. Russia ti kọ́ o, ṣùgbọ́n Nàìjíríà àti gbolẹ̀ àti gbọ̀lẹ̀, gbogbo ohun tó bá gbélé wa lórí là ń gbà. Gbogbo ohun tó bá gbé fún wa, Fúlàní ń fìbọn gbá wa lórí, àárín nǹkan kan ṣe sí, àtúnfẹ́ gbà kú wọlé fúnra wa. Èmi sọ tèmi o. Ẹ ní mi ò wí, ẹ ní mi ò sọ. Ẹni tá a bá dẹ̀ wí fún, ọba jẹ́ ó gbọ́. Èyí tí a sọ fún, ọba jẹ́ kó gbà. Èmi ti sọ tèmi, kò ní sí ẹ̀jẹ̀ anybody ní orí mi àbí ní ọwọ́ mi. Ṣáìgòbè, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, èmi náà tún ní o, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, Dr. Ọmọwùnmí Lawal. Màá máa rí yín bá o. Ìtọ́lọ́run fún mi sọ lẹ́nu ni mo tún sọ yìí. Ó dìgbà kan náà, ẹ ṣé.